Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, bó lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tẹ̀yẹ́ ń bẹ̀ òun, a mà tún kí wa kú ìsinmi òpin ọ̀sẹ̀ tí ọ̀sẹ̀ tá a wà yìí o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àmì ọlọ́lá tí ń fọlá aṣọlá fúnni, kábíyèsí ọlọ́rọ̀ tí ń sọ ọ̀rọ̀ dọ̀rọ̀ fáwa sọ̀rọ̀sọ̀rọ̀. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa nínú ayé fún tọ̀sẹ̀ tá a wà yìí. Bẹ́ẹ̀ bá ní gbàgbé pé ń wòye ọ̀sẹ̀ tó kọjá lọ báyìí, òun náà là ń dágbére lórí ètò yìí pé a fìrè pàdé ní ọ̀sẹ̀ tá a wà yìí lórí àkọ́tún ètò yìí. Ọlọ́run ọba mi sì jẹ́ kó ṣeé ṣe bẹ́ẹ̀ fún wa. Adúpẹ́ o, adúpẹ́ pẹ́ òkun, àmọ́ lóore, adúpẹ́ lọ́wọ́ àláwùrà bí, torí pé bẹ́rù bá mọ̀nú rò yóò mọ̀ pẹ́ dùn o, àti pé ẹni tá a bá ṣe lóore ẹ tí ò bá dúpẹ́ ṣe ló dàbí ẹni pé ọlọ́ṣà oko nílẹ́rù lọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé bí ò bá ń ṣe Ọlọ́run kò sẹ́lòmíì tó tún lè ṣe lè fún wa o. Adúpẹ́ lọ́wọ́ àláwùrà bí. Lọ́jọ́ tòní, a kí yín káàbọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ fi àpèrè tẹ̀dí, ẹ já jọ gbádùn ètò tòní torí pé ọ̀rọ̀ kan tó ní agbára púpọ̀ púpọ̀ ni o. Ẹ wo, ayé kù síbì kan o. Ayé ń bẹ nú omi, ayé ń bẹ nú àwọn àǹjànú, ayé ń bẹ nú igi, bẹ́ẹ̀ láyé ń bẹ nú afẹ́fẹ́, kò síbi tí ò sí ayé o. Bàbá ń wo ẹ̀dá tí Ọlọ́run ọba mi dáńgbà míì, ẹ̀rù á sì bàyàn pé ah, ọmọ èèyàn lórí báyìí. Ìwà tí ń bẹ nú ọmọ èèyàn ó ní àgbà, ó burú púpọ̀ púpọ̀. Lónìí, nǹkan tí ọ̀rẹ́ tímọ́tímọ́ tó ṣe fún ọ̀rẹ́ rẹ̀, ẹ gbọ́ lọ́jọ́ tòní. Ọpẹ́yẹmí Òyìnwọlá náà ló kọ tèmi, Ìgbòho mọ̀rẹ́ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ ẹnu omi, ọmọ gègèlè lódò sanya àsànyà òsàndèmí níbàrà àdí omi kò sí ní nǹkan sí mi lẹ́nu. Òkúta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ ń Gbòho mọ̀rẹ́, ọ̀kan ń ṣe mí máa rọra máa rọra, ọ̀kan ń ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìkẹta nígbà tó mọ̀nà kí ló wá ṣe ń Gbòho mọ̀rẹ́. Adúpẹ́ lọ́wọ́ gíwà àgbà ilé iṣẹ́ yìí, ọmọọba dókítà Noah Adeleke Ọ̀sìn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àjàlá Kùsàǹgbà. Adúpẹ́ lọ́wọ́ bàbá yìí torí gbogbo ìgbà náà wọ́n fi ń wà pẹ̀lú wa lórí ètò wọn yìí fi wá nígbà kọ̀ọ̀kan o. Adúpẹ́ o. Lónìí, ibo la fẹ́ lọ? Ilé iṣẹ́ tó ń ṣe nàpa, ẹ má gbàgbé pé àwọn náà wọ́n ṣagbátẹrù ètò yìí. Adúpẹ́ lọ́wọ́ tiwọn náà. Àwọn ni ó ń lù wá tí ń bẹ ń sàlẹ̀ odò tí ròmí wa fi ń jó lókè omi gbogbo ìgbà tẹ́ ẹ fi ń gbádùn wa, tẹ́ ẹ fi ń rí wa wò bí ìran. Ẹ wò ń bí à ń lọ òjìnà, ibi à ń yà ló ṣe bí ẹ ń pọ̀ díẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ondo, níbi tí ẹnìkan tí àwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, bíi pásítọ̀, tó sì wò sùn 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 sùn, tó wò pé obìnrin ti tán lù ó, ìyàwó ọ̀rẹ́ òun nìkan ló kù, tó sì ṣe bẹ́ẹ̀ tó fún ìyàwó ọ̀rẹ́ lóyún. Bóò ní ṣíṣe kú, bóò lọ̀bẹ ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ lórí ètò lọ́jọ́ tòní. Ẹnìkan tó jẹ́ olùdásílẹ̀ ìjọ kan ní ìpínlẹ̀ Ondo tẹ̀bámọ̀dà tó ń pè ní Christ the Helper Foundation, Prophet Olúwaṣeun Akínúbí, òun náà ni ìránṣẹ́ Ọlọ́run ọ̀hún, ẹni tí a sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́jọ́ tòní. Olúwaṣeun Akínúbí yìí ó jẹ́ ọ̀rẹ́ pàtàkì, ọ̀rẹ́ tímọ́tímọ́ sí arákùnrin kan tó ń porúkọ ẹ̀ ní Túbọ̀sún. Túbọ̀sún òun náà wá láti ìpínlẹ̀ Ondo. Láàkó tí Akínúbí tó wá padà sí ìpínlẹ̀ Ondo, ibẹ̀ ló ti wá lọ sí ilé ọ̀rẹ́ rẹ̀ pé tó dákun, mo mọ̀ ti di pásítọ̀, pásítọ̀ mọ̀ ní mí, mo mọ̀ fẹ́ dájọ́ lẹ̀, ṣùgbọ́n kò sí àǹfààní fún mi, kò sówó lọ́wọ́, kódà ibi tí ń forí lé gan tí mò ń sùn sí o. Ọ̀rẹ́ wa wò pé áá, kó tiẹ̀ kọ́kọ́ sọ fún mi pé ó di pásítọ̀ náà, tí mo sì rí bó ṣe ń gbàdúrà pé ìyàtọ̀ ti wà ńgbà, yàtọ̀ sí bá a ṣe wà ńgbà kan, ó ti di èèyàn Ọlọ́run báyìí, inú mi kọ́kọ́ dùn. Gbogbo nǹkan tí n bá ní nípa àti lágbára, gbogbo ẹ̀ náà ní fi ràn ọ́ lọ́wọ́. Ìgbésẹ̀ tí Túbọ̀sún gbé yìí, ó dùn mọ́ ọ̀rẹ́ rẹ̀ ìyẹn Akínúbí tí wọ́n pè ní pásítọ̀ yìí, ó dùn mọ́ nínú pé ọ̀rẹ́ òun tiẹ̀ tún lè gbà òun sílé. Christ the Helper Foundation Ministry, òun náà lórúkọ ìjọ òun ní ìpínlẹ̀ Ondo. Ìgbà tí kinní yìí bẹ̀rẹ̀ tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ìjọ, ọ̀rẹ́ wá gba ọ̀rẹ́ rẹ̀ wí, ó gbà sílé gẹ́gẹ́ bí pásítọ̀ onítò. Ìgbà tó ní o fẹ́ dá ìjọ lẹ̀ tọ́lọ́ àṣírí pọ́lọ́hún ń lò ọ́, ọ̀dà sitting room mi báyìí, ilé mi ibi tí mo wà yìí, ó yá máa lo bẹ̀ kó máa fi dáwọn èèyàn lóhùn, ẹ máa ṣe ìsìn Olúwa ní, Olúwa ló nílẹ̀, tolúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀, ẹ máa ṣe ìsìn bẹ̀. Níwọ̀nba ìgbà tó yẹ pé Ọlọ́run ọba òun náà ni ẹ̀ ń ké pè tẹ́ ẹ̀ ti ṣe nǹkan míì mọ́. Ọjọ́ tí ọ̀rẹ́ ó jáde tí ó ra nǹkan bọ̀, ẹ sì mọ̀ pé èèyàn ò lè mọ gbé lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kó má wá ọ̀nà àti jẹ àti mu fún. Ó bẹ̀rẹ̀ sí í fún ọ̀rẹ́ rẹ̀ yìí, ó ń fún lóúnjẹ, gbogbo nǹkan tó bá fẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó ti jọ mọ́ra wọn tẹ́lẹ̀. Lẹ́yìn ìgbà tó fún yàrá tán, ó bẹ̀rẹ̀ sí í fún lóúnjẹ, ṣe gbogbo ẹ̀ fún bó ṣe yẹ kó ṣe o. Ó tọ́jú ọ̀rẹ́ rẹ̀, gbogbo àwọn èèyàn mọ̀ pé lóòótọ́ ń tọ́jú ọ̀rẹ́. Ìjọ náà bẹ̀rẹ̀ sí í dàgbà.
Oríṣiríṣi àwọn èèyàn ló ń wá sínú ìjọ tí wọ́n ń ṣe nínú sitting room ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń porúkọ ẹ̀ ní Túnbọ̀sún yìí. Ìjọ ń dàgbà, àwọn èèyàn ń gbọ́ àṣọ ti gbọ́n pa ṣọ́ọ̀ṣì báyìí, inú pálọ̀ lágbájá wọn mọ̀ tí ń ṣe, tó bá débẹ̀ Ọlọ́run ń lo pásítọ̀ òun, Ọlọ́run ń ṣe o, kálukú ó tún gbá, ó tún di gidigidigidi, àwọn èèyàn ó tún lọ bẹ̀. Ha, pásítọ̀ ń gbóná gan, ó gbóná àfi bí àpáàrà, ó gbóná lójú méjèèjì. Nǹkan tó bá débẹ̀ wọ́n gan mọ̀. Kálukú bẹ̀rẹ̀ sí í sọ oríṣiríṣi, ìjọ bẹ̀rẹ̀ sí í kún, ìjọ bẹ̀rẹ̀ sí í dàgbà. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ ní ọjọ́ kan tó jẹ́ pé gbogbo èèyàn ló wá wò pé àá torí Ọlọ́run ọba. Òun ló fa ìdí tá a fi mú kinní ọ̀hún wá sí ojú àwòrán yìí o, torí pé wọ́n ní heart of a man is full of evil, àwọn eléèbó ló sọ bẹ́ẹ̀. Ọkùnrin èèyàn tẹ́ ẹ rí òun, iṣẹ́ láabi ló kúnnú ẹ̀ o, tó bá ń bá èèyàn rìn. Kódà kó o para rẹ fóńtọ̀ ọ̀hún, tí ò bá ní ṣe dáadáa fún ọ, kò ní ṣe dáadáa. Kó o máa tọ́jú ẹ̀ lójú méjèèjì, kí wọ́n máa fi jẹun, kó o máa fi panú, kó o máa fóńtọ̀ ọ̀hún lóúnjẹ ìṣẹ́jú ìṣẹ́jú. Ìwà ìkà tó ń bẹ nínú èèyàn tí wọ́n bá fẹ́ wù wọ́n wù délẹ̀délẹ̀ náà ni o. Ẹ̀gbọ́n tó máa ń sọ pé àjùmọ̀bí ọ̀kan tàánú, ẹni Ọlọ́run bá rán sí nìkan ní í ṣe ní lóore. Àti pé bó o bá ṣe oore fẹ́yàn dúdú ń gbà míì, ó lè fi ibi san padà fún ọ o. Ṣùgbọ́n dèmi lójú pé ẹni tá a bá ṣe lóore kọ́ náà, òun kọ́ ni ó san, Ọlọ́run nìkan ló mọ bí ó ṣe ṣe léyìí. Ọ̀rẹ́ rẹ̀ yìí, ìyẹn Túbọ̀sún yìí, kò torí ẹ̀ sọ pé àwọn Olúwa ṣe wa kínú bí o, ẹ̀ pàìtọ̀ ẹ̀yà lọ wá ṣọ́ọ̀ṣì ń gbòmí, gbogbo ọ̀nà ló sì tún fi ló ń sọ̀pọ̀ọ̀tì ọ̀rẹ́ rẹ̀ yìí tí gbogbo nǹkan sì ń lọ bó ṣe yẹ kó máa lọ. Ìgbà tí ìjọ búrẹ́kẹ́ tí gbogbo ẹ̀ gẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ tán, ìyàwó ọ̀rẹ́ ìyẹn Akínúbi, ìyàwó ọ̀rẹ́ rẹ̀ tó gbà sílé Túbọ̀sún, ìyàwó Túbọ̀sún, ó bẹ̀rẹ̀ sí í tọ́jú pàìtọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ìgbà tí ẹni tó jọkọ ìyàwó tó bá tí ò bá sílé, pàìtọ̀ àti ìyàwó ọ̀rẹ́ rẹ̀ ní ó jọ wà nílé, wọ́n á gbàdúrà fúnra wọn dáadáa, wọ́n á ṣe kánsẹ́lì. Ìgbà tó Ọlọ́run sì ṣe dájọ́ àwọn gbà dáadáa, tó ń gbàdúrà fúnra wọn tán, Ọlọ́run sì fàámi sí, oyún dé. Oyún dé láàárín pàìtọ̀ àti ìyàwó ọ̀rẹ́ rẹ̀. Ẹ mọ̀ pé ohun tó ti lójú tó ju olè jíjà lọ, ó wà ń gbà mí o. Àwọn ohun aburú míì wà tó jẹ́ pé ó sàn kí wọ́n so ọmọ ọlọ́ta mọ́yàn lọ́rùn, kí wọ́n sì jù sínú òkun kọ́ mọ́ gbúrò ń tọ̀ mọ́ ju pé kéèyàn hurú wà bẹ́ẹ̀ lọ. Oyún bẹ̀rẹ̀ sí í ga, àwọn ọmọ ìjọ ń wò, ta ló lóyún, ta ló lóyún, ta ló lóyún? Àá, ẹ ṣe wá bí ìyáálé ilé ibi tó ti gbé gbóyún wá, ṣe bóun àtọkọ ẹ̀ wọ́n jọ ń gbélé. Pásítọ̀ ọ̀rẹ́ ọkọ náà sì ń gbé pẹ̀lú wọn. Ṣùgbọ́n lójijì ọjọ́ kan, pásítọ̀ bá bóde pé tó òun mà ní iṣẹ́ kan tóun fẹ́ jẹ́ tọ́lọ́run ọba mìíràn òun o. Ó pe ọkọ ìyàwó, ó pè jókòó, ó pe ìyàwó náà jókòó, òun náà wà pẹ̀lú wọn. Kí ni nǹkan tó wá sọ? Ẹ má gbàgbé pé iléeṣẹ́ tó ṣìnà pa àwọn ṣagbátẹrù ètò yìí. Oríṣiríṣi àwọn oògùn ló ń jáde láti iléeṣẹ́ Ẹ̀nàpá yìí, gbogbo ẹ̀sìn ní kò ní kò lọ́tí inú rárá o. Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ yìí rí bákan bákan o, mo ṣe mọ̀ pé ayé kù bì kan lóòótọ́ o. Ó pe ọ̀rẹ́ rẹ̀ jókòó, ó ní wò ó, nǹkan tí mo fẹ́ bá ọ sọ yìí, ìwọ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi nú mi dáadáa, ọ̀rẹ́ mi tó jẹ́ kó fẹ́ mi dénúdénú, tèmi náà sì fẹ́ dọ́kàndọ́kàn. Ó mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìránṣẹ́ Ọlọ́run ni mí o. Ìyìn sì lè ṣe ohunkóhun tí ìbá ṣe pé Ọlọ́run bá kàn sí mi lọ́kàn pé nǹkan tí mo gbọ́dọ̀ ṣe nìyí. Oníṣẹ́ òrí arábìnrin yìí tó pè níyàwó rẹ̀ yìí, ìwọ ò lè mọ, Ọlọ́run ọba mi nìkan ló fi hàn èmi, Ọlọ́run tí mò ń sìn. Ìyẹn Akínúbí ló ń sọ bẹ́ẹ̀, òun yẹn pásítọ̀ tí wọ́n gbà sílé. Ó ní oyún tó wà nínú rẹ̀, béèrè lọ́wọ́ ẹ̀ta ló lóyún. Ìyàwó náà gbé níbejì, ó ní pásítọ̀ ló lóyún, kì í ṣọkọ òun ló lóyún o. Lẹ́yìn ọmọ mẹ́ta tó ti bí fọkọ tẹ́lẹ̀, ọmọ obìnrin mẹ́ta tí wọ́n sì ti dàgbà. Ó ní pásítọ̀ ló lóyún. Pásítọ̀ ní ìmọ̀lá ogún jìnnà. Ibi ọ̀rọ̀ dé ni pé ẹ̀mí Ọlọ́run ló sọ fún mi pé ìyàwó mi ni. Ọlọ́run sì mọ̀ ń mọ̀ bá mi tọ́jú ẹ̀ sọ́dọ̀ ọ̀rẹ́ mi kí n lè bá a dé bá a ni, ṣùgbọ́n mẹ́ta tó bí fún òun náà kò sábùrú ń bẹ̀. Eléyìí tó wà nù rẹ̀ yìí tèmi ni o. Bẹ́ẹ̀ ni, a sì gbọ́dọ̀ kọhùn sí Ọlọ́run lẹ́nu. Ṣùgbọ́n kí n bá a lè ṣe àǹfààní fún ìwọ ọ̀rẹ́ mi, ń lọ gbalé síta fún ìyàwó mi, ìyàwó tí mo gbà lọ́wọ́ rẹ̀ yìí, ìyàwó mi tó bá a tọ́jú lẹ̀dẹ̀ mí, ìyàwó tí ọ̀rẹ́ fẹ́ ń ṣu lọ́kà o. Òun pàìtọ̀ ní Ọlọ́run ló ti sọ àwọn ọkọ̀ látọ̀run wá tẹ́lẹ̀. Eléyìí ṣe ìtàn àròsọ ohun tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ondo ni o.
Ṣọ́ọ̀ṣì tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tẹ́ ẹ bá dé agbègbè Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo, ẹ béèrè ibi tí wọ́n ń pè ní Christ the Helper Foundation Ministry, orúkọ ọjọ́ ọ̀hún nù ní agbègbè Òdìgbò. Ìgbà tí ọ̀rẹ́ tó wò sùnsùn ó bá lọ gbalé fún ìyàwó ọ̀rẹ́ rẹ̀ níta o, òun àti ìyàwó ọ̀rẹ́ jọ ń gbé níta. Eléyìí ò wá tún dáa dúró pé kó mọ́ àmọ́ lo pálọ̀ ọ̀rẹ́ rẹ̀ fún ilé ìjọsìn tí ń ṣe o. Mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀ ń dúníyàn nǹkan kan o. Ó ti gba ìyàwó ọ̀rẹ́ rẹ̀ kúrò nílé, ó lọ gbé ibì kan, ó tọ́jú ẹ̀ bẹ́ẹ̀, ó sì tún lọ lé ọ̀rẹ́ òun lò lọ gẹ́gẹ́ bí ṣọ́ọ̀ṣì. Àwọn èèyàn sì tún lọ ṣọ́ọ̀ṣì ọ̀hún. Ọlọ́run ọba mi ó mọ̀ ṣàánú fún wa o. Ẹ wo, ẹjẹ́ adé ẹ̀ka ìpolówó ọjà wa ná. Ẹ nígbà tá a bá dé, àwa tẹ̀wájú níbi àbẹ́ ètò dé. Ẹ wo ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín gbà míì, irú ìbòlá báyẹ̀dẹ̀ gan wọ́n ní bí òpin ayé bá ń dé, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ni ó mọ̀ ṣẹlẹ̀. Èmi ò mọ̀, mo rò pé ilẹ̀ òkèèrè irú eléyìí tí ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá sí Yorùbá nípínlẹ̀ Ondo ń bí báyìí náà. Ó ga o. Ẹ jẹ́ àjẹ́ka ìpolówó ọjà wa nígbà tá a bá dé padà, a wá sọ gúdúgbẹ̀ tó wá padà já lẹ́yìn òrẹ́yìn, lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ tán, gúdúgbẹ̀ tó padà já, ẹ̀yin náà fi ti gbọ́ kó tó di pa àmọ̀ dágbére lórí ètò. Amójú ẹ̀rọ mi láti ilé agbára lọ́hùn-ún bá ń gbé kinní ọ̀hún òkè náà, mò ń bọ̀, òun tí ì dé.
Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà.
Èmi Dáre Melody gan confirm ẹ o. Nọpa herbal mixture ni ẹ máa mú eléyìí náà, alcoholic ni o. Ẹ ṣáà rí mo yé ń fresh, mo ti ṣe kí ni, mo gbé body. Gbogbo mi ti máa lọ, màá tún kọrin from one place to another place. Ẹ rò pé easy ni, mo lọ mẹ́rin márùn kílẹ̀ tó mọ́. Tó bá ti di next day, ara mi á ti ṣe kí ni, màá tún ṣá ra ra nọpa.
Bí ó bá sí wọ, kò sóhun tí mo lè ṣe.
Nọpa for management of power.
Ẹ̀ka pọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Ẹ mọ́ gbàgbé pé orí ètò yín, ètò wa nínú ayé náà la wà láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà láti ń kàn sí yín pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Ọpẹ́yẹmí Òyìnwọlá, ọmọ wọn ń gbòòhùn mọ̀rẹ́ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ ẹnu omi. Ìgbà tí ọ̀rọ̀ yìí tó dójú ọ̀gbagadè tán tí gbogbo ẹ̀ rí bákan, àwọn tó jẹ́ alámúlégbè ọ̀rẹ́ tó fún pàìtọ̀ nílé láti máa fi ṣe ṣọ́ọ̀ṣì tí wọ́n ti gbàyàwó ẹ̀ lọ yìí, àwọn ni wọ́n wò pé ọ̀rọ̀ yìí mà ti àti ń pọ̀rọ̀ lówè òun lárónú fa. Ẹ wò ó, ìgbà tí àwọn ọ̀rẹ́ wò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn neighbor pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, arábìnrin yìí ó ti wá wà nílé ọ̀dọ̀ pàìtọ̀ ibi tó rẹ̀ǹtì fún níta. Ẹ mọ́ gbàgbé pé ilé tó ń jọ ń gbé tẹ́lẹ̀ tí wọ́n fi ń ṣe ṣọ́ọ̀ṣì, pàìtọ̀ sì ń lo bẹ̀ fún ṣọ́ọ̀ṣì, kódà ọ̀rẹ́ rẹ̀ wọ́n sì tún jọ ń gbé ni. Ọ̀rẹ́ ò sì torí ẹ̀ bínú jọ̀ kan rí pé ó ti gbàyàwó òun lọ. Ìgbà tó wá di pé ìyàwó yìí bímọ, ojoojúmọ́ ní ọ̀rẹ́ ó tílẹ̀ bá ẹ̀ tì mọ́ làárọ̀ kó tó lọ bí iṣẹ́ tiẹ̀, yóò ti kọ́kọ́ gbà lé ọ̀rẹ́ ilé ọ̀dọ̀ pàìtọ̀ lọ́nà, yóò lọ fọṣọ ìyàwó, aṣọ ọmọ, yóò bá wọn tọ́jú ilé, yóò sì dáná fún wọn kó tó di pé yóò máa lọ bí iṣẹ́ tiẹ̀. Tí bá sì ti ń darí bọ̀, ibẹ̀ náà ni ó padà sí. Abọ́ táwọn tọ̀hún bá fi jẹun látàárọ̀ àtàṣọ tó ti dọ̀tí, yóò tún sáré bá wọn fọ̀ ọ́ kó tó di pé yóò padà lé, torí ó ní iṣẹ́ tọ́lọ́run ní kóun ṣe ni o. Àwọn èèyàn ló wá wò ó tó fi wá kàn sí ẹ̀gbọ́n arákùnrin yìí pé tó ọ̀rọ̀ yìí ti ń di nǹkan mi o. Kódà inú ilé tí wọ́n ń lò, ọ̀rẹ́ ò ní pé kó má lò, wọ́n sì ń lò lọ ni o, gẹ́gẹ́ bí ṣọ́ọ̀ṣì ìyẹn pálọ̀ tí wọ́n ń lò yìí. Ìgbà tí àwọn tó jẹ́ mọ̀lẹ́bí fún Ọlátúnbọ̀sún tí wọ́n padà tí wọ́n rò lọ sí pé àwọn ò lè mú òfin lápò ara wọn, wọn á gbalẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè Òdìgbó ní Ọ̀rẹ́ nílùú Oǹdó, nípínlẹ̀ Oǹdó, wọn á gbabẹ̀ lọ, wọ́n lọ fẹjọ́ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Bó ṣe fẹjọ́ tó iléeṣẹ́ ọlọ́pàá létí, wọ́n pe pàìtọ̀, wọ́n pọ̀ rẹ́, wọ́n sì pèyàwó. Ibẹ̀ náà ni gbogbo wọn ti dúró pé irú kílẹ̀ léyìí, ẹ̀dá kan ọlọ́mú ọ̀já sì yàn gbà á lé o. Ẹni tó jẹ́ ọkọ ìyàwó tó yí ìyàwó ti bímọ mẹ́ta fún kó tó di pé pàìtọ̀ wá fún lóyún mọ́ lára lórúkọ pé wọ́n jọ ń ṣọ̀rẹ́, tó sì gbà á sílé kó wọn bá òun gbé tí ń tún tọ́jú ẹ̀. Iwájú àwọn ọlọ́pàá náà ló ti kọ́kọ́ ń pariwo pé òun ò fẹjọ́ sùn pé pàìtọ̀ gbẹ̀yàwó òun o. Bóun ṣe ń lọ ọbẹ̀ lọ fọṣọ, tóun tọ́jú ilé, tóun sì ń dáná fún wọn, iṣẹ́ tọ́lọ́run ọba mi ní kóun ṣe fún wọn lòun ń ṣe òun. Àti pé lóòótọ́ lóòótọ́ òun náà ti farabalẹ̀ wò ó, òun rí pé lóòótọ́ ìyàwó àfẹ́tọ̀run wa ọ̀rẹ́ òun ni, òun lòun kàn fẹ́ ní ṣùlọ́kà nígbà àkọ́kọ́. Lẹ́yìn ìgbà tó bímọ fóun tán tí pàìtọ̀ ọ̀rẹ́ òun wá wọlé wá ló ṣe wá padà discover pé ìyàwó àfẹ́tọ̀run wa rẹ̀ ní gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fi hàn òun náà. Ẹ mọ̀ bí kéèyàn mọ̀ sọ̀rọ̀ bí ẹni ó ti ní gángangan. Wọ́n gba ìyàwó ẹ̀, O sì tún dé police station níbi wọ́n tún ní pẹ̀tò ó yá o, wá wí tẹnu ẹ bó lọ̀rọ̀ ṣe rí. Oní pé lóòótọ́ ìwọ ló fẹ́ ní ṣùlọ́kà, ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run níyàwó òun látọ̀run wá, o sì ti yọ̀ǹda rẹ̀ fún un. Àwọn mọ̀lẹ́bí wá wò pé tó ẹ kò sí nǹkan táwọn fẹ́ ṣe sílẹ̀ yìí. Àwọn ọlọ́pàá náà sọ pé tó eléyìí ṣe ọ̀rọ̀ pé bóyá wọ́n fipá bá àyàn lò pọ̀. Ìyàwó kò sọ pé bóyá ó dùn ún. Ọkọ ìyàwó tí wọ́n gbé ìyàwó rẹ̀ náà lójú yín náà ló ti ń sọ yìí pé gbogbo nǹkan tó ń ṣe òun mọ̀, òun ò ya wèrè o, òun ò sì fògùn báwọn ṣe, òun tẹ̀lé nǹkan àṣẹ tọ́lọ́run pa fóun lòun tẹ̀lé. Bó bá ṣẹ̀yìn mọ̀lẹ́bí ọ̀rọ̀ arákùnrin yìí, kílẹ̀ wá ṣe sí o? Ká ní mọ̀lẹ́bí yín ni ẹni tí wọ́n gbà ìyàwó ẹ̀ yìí tó sì tún gbà kó mọ lọ pálọ̀ rẹ̀ mọ́ fi ṣe ṣọ́ọ̀ṣì, àtúnlọ ilé wọn, á lọ fọ ilé ibi tí wọ́n gbà ìyàwó ẹ̀ lọ, á lọ bá ìyàwó fọṣọ, á fọṣọ tìyàwó, á fọ ti páìtọ̀, yóò tún dáná fún wọn, bẹ́ẹ̀ ni ó fàbọ́ tí wọ́n fi jẹun pẹ̀lú. Ẹ̀dákùn sẹ́yìn mọ́ òwò ràn ni. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ìtùbínùbí ni, ẹ mọ̀ wá lọ lé ẹ lọ yanjú ẹ̀ láàrin yín. Gbogbo àwọn mọ̀lẹ́bí tí wọ́n torí ọmọ tí wọ́n wá bẹ̀, gbogbo wọn ni ẹsẹ̀ wọn ń kọ́ra wọn tán ikú òun bẹ̀. Wọ́n bá ní ọ̀dà bí kinní ọ̀hún ṣe ń lọ yìí, kó tó di pé páìtó gbé ilé tí àbúrò àwọn tó fi oògùn ojú rẹ̀ kọ́, torí àwọn ọmọ mẹ́ta tíyàwó tó ti bílẹ̀ tẹ́lẹ̀, kó tó di pé lèyí ó ṣẹlẹ̀, kí wọ́n wábi tí wọ́n mọ̀ ṣe ṣọ́ọ̀ṣì wọn sí wájú o, kàn kó ṣọ́ọ̀ṣì kúrò nù sitting room ọmọ tàwọn. Ṣùgbọ́n gbogbo bọ́ ṣe ń ṣe yìí náà ni ọ̀rẹ́ yan fọ́nrán pé àní ẹ fílẹ̀, ọ̀rẹ́ mi ní ẹ tó bá gba ìyàwó mi ṣe bọ́rẹ́ mi ní ẹjọ́ máa mú lọ, ẹjọ́ mú lọ, ọmọ tó bí ẹ̀hẹ́n, èmi ń ṣiṣẹ́ fọlọ́run ni Ọlọ́run ó sì san mí lẹ́san. Ṣé lóòótọ́ sì ni iṣẹ́ ni arákùnrin yìí ń ṣe fọlọ́run lóòótọ́? Ẹni tá a lè mú Ọlọ́run ọba nìkan là á fi ilẹ̀ fún un. Ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí ní gbogbo ọ̀nà ni àwọn ò wá láti rí pé páìtọ̀ kúrò nílé. Ẹ dákun, bó bá ṣe ẹ̀yin ni mọ̀lẹ́bí arákùnrin yìí, irú ìmọ̀ràn wo lẹ ní fún wọn pé kí wọ́n ṣe fún arákùnrin, torí páìtọ̀ tí ì kúrò nínú ilé ibi tó ń lò fún ṣọ́ọ̀ṣì o, ọ̀rẹ́ sì ti ń bá wọn fọṣọ, bá wọn ṣe gbogbo ẹ̀ náà, òun náà ó ní iṣẹ́ tóun ṣe òun ò ṣe láburú, nǹkan tó dáa lòun ṣe, nǹkan tó sì tẹ́ òun lọ́rùn. Ẹ dákun, kí ìmọ̀ràn tí yín, ẹ jẹ́ àpàdé ní comment section, ẹ bá fi ìmọ̀ràn yín lẹ̀, ẹ ká lè bá àrí ọgbọ́n kan àbó mi kọ́. Ìlú Oǹdó ni ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o, sí páìtọ̀ tó jẹ́ pé tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Christ the Helper Foundation Ministry, Prophet Olúwaṣeun Akínúbí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí àwòrán rẹ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó mọ̀ páìtọ̀ yìí, kì í ṣètàn àròsọ rárá, ohun tó ṣẹlẹ̀ là ń sọ fún yín live and direct. Kí ni ìmọ̀ràn yín fún àwọn mọ̀lẹ́bí arákùnrin yìí? Ṣé kí wọ́n máa wò ó, kí wọ́n máa bá bó ṣe ń bá lọ́hún ni? Torí wọ́n ti lọ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní kò sófin tó gbé nǹkan tó, torí àwọn ọlọ́pàá ní ìyàwó ò sọ pé ó fipá bá òun lò pọ̀. Àwọn méjèèjì sì ní adult ni wọ́n wòye sọmọdé táàní pé ó fipá bá lò pọ̀ àbí ó tàn án, wọ́n jọ mọ ohun táwọn jọ ń ṣe ni. Ọkọ ìyàwó tó wọ́n sì gbàyàwó òun náà ní kò dùn ún, lọ́rẹ̀ẹ́ òun ni. Ẹ dákun, ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí níbi ọ̀rọ̀ ń bọ̀ yìí, àfàìmọ̀ kí páìtọ̀ kó má ta lé torí kì í ṣojú lásán mọ́ o. Kí ni ìmọ̀ràn yín fúnrú àwọn nǹkan báyìí? Ẹ dákun, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ṣọwọ́ ní comment section wa. Ibi tí àgé ń péréte mọ́ fún tọjọ́ tò nínú kọ́lọ́hún ṣàánú wa lọ́wọ́ àwọn wòlíì èké gbogbo káàkiri àgbáńlá ayé o. Èwo ní ká gbàyàn sílé kó tún wá di wàhálà mọ́ni lọ́wọ́? Àgbà ọ́ sílé, à ń fún ọ lóúnjẹ, ilé ọ̀fẹ́, gbogbo ẹ̀, ìyàwó ẹni tó gbà ọ́ sílé tó tún wá wò sùnsùnsùn, ó tún gbàyàwó tán, ẹni tó gbà ọ́ sílé òun náà tún dọ̀dẹ̀, ó di gbẹ̀wò dání. Kọ́lọ́hún ọba mi ó ṣàánú fún wa. Ẹ wò ó, lágbára Ọlọ́run, lágbára aláwòrán bí á pàdé lórí àkọ́tún ètò yín, ètò wa nínú ayé, tó bá di ọjọ́ 8. Kó tó dìgbà náà nǹkan, ire lójú owó rí o, ire lójú èmi àti yín ò mọ̀ rí. Òrè tá a ṣe tí ó dìbì, òrè tá a ṣe tí ó sọ wá di nǹkan míì, tí ó sọ wá di akíndìndìnrìn akíndanidání, Ọlọ́run ọba mi ò ní gbérú ẹ̀ sọ́dọ̀ wa o. Àdúpẹ́ pé ẹ̀ ń gbọ́ wa ń gbogbo ìgbà. Ó dìjọ́ 8 ká tó máa pàdé. Ẹ wò ó, ẹ máa gbádùn ara yín o. Ó dàbọ̀.